Happy New Year to you, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Gbogbo yín ni mo kí, mo kí yín dénú, mo kí yín kára. Àti ṣètò olúgbọ́n, ayé ti pé aṣeere. Àti ṣe tàrẹ̀sà, ayé ti pé ó yẹ wá. Orin ewì àkọ́kọ́ ọdún 2021 rèé, èyí dá lórí ọjọ́ ìbí àkọ́bí mi, Àdìgún mi ọ̀wọ́n, ọmọjọmọlọ ní tòótọ́. Happy birthday to you, Olúwaṣemílóore Isaki, ọmọ alágbẹ̀dẹ àdáká, ọmọ awórin túnrin rọ. Every 3rd of January làyájọ́ ọjọ́ ìbí rẹ. Kórè ojú ọpẹ́ láyé, kó o gbélé ayé ṣe rere. Isaki, Ọlọ́run ọba mi ò ní fi ọ́ pa mí lẹ́kún. Ẹni iwájú nìyẹn, Èdùmàrè ò ní jó dọ́là rẹ̀yìn. Ẹ̀yin ònìyàn, ẹ ò rí p'Olúwa ṣe mí lóore ní tòótọ́. Ẹ wà Àdìgún bó ti ń dá mi lọ́rùn ó jàre. Ọmọ tó gbáfẹ́ ó jáfáfá kọjá kí ńlá. Ó wà pẹ́pẹ́pẹ́ bí ewé apẹ́, ó dára lẹ́wà bí omi àfòwúrọ̀ pọn. Ó gbó bí olúgbógbó ti rí gbó. Ọdọọdún ni láǹṣọ lógúnlógún, ọdọọdún ni kànṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún ni wọ́n ò máa gbúròó rẹ. Kórí ojú òpẹ́ láyé, kó o gbélé ayé ṣeun rere. Èmi ti mà ti wáyé rẹ, Èdùmàrè ò ní jẹ́ ọmọnà tó gbà padà. Olúwa mi dákun dábọ̀, má fi Ọdúnládé pa wá lẹ́kún. Kọ́dúnládé ó pẹ́ láyé, kó gbélé ayé ṣeun rere. Àdìgún mi ò, ayé ò ní pa ọ́ dà sáìdá. Àdìgún ọmọ.